Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Mo kí wa káàbọ̀ sínú wákàtí ìtúsílẹ̀ ti ọ̀sẹ̀ yìí.
I welcome us to this week's Hour of Deliverance.
Ti Yorùbá prayer line tí a máa ń ṣe ní gbogbo ọjọ́ Sunday.
Our weekly Yoruba prayer line we hold every Sunday.
Kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ gbàdúrà.
Before we continue, let us pray.
Ọlọ́run àwọn ọmọ ogun, a gbé ọ ga torí pé ìwọ ni Ọlọ́run.
God of hosts, we exalt you because you are God.
A yìn ọ́ fún àánú ńlá tí a tún rí gbà
We praise you for the great mercy we have received
láti wà nínú àdúrà tòní.
to be partakers of tonight's prayer.
Ọmọ Ọlọ́run, gba ọpẹ́ wa.
Son of God, accept our thanks.
Ọmọ Ọlọ́run, ẹ gba ìyìn wa.
Son of God, accept our praises.
A ń lọ ní àṣálẹ́ yìí láti lọ wá ojú rẹ nínú àdúrà.
As we proceed tonight to seek your face in prayer, Lord, let us obtain mercy.
Olúwa, jẹ́ ká rí àánú gbà. Ohun gbogbo tá a máa ṣe lálẹ́ yìí, jẹ́ kí ẹ̀mí mímọ́ rẹ kó tọ́ wa sọ́nà.
So everything we shall be doing tonight, let your Holy Spirit direct us.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' mighty name, we have prayed.
A fẹ́ lọ yin ọba àwọn ọba.
We want to praise the King of Kings.
A fẹ́ lọ kọrin sí i.
We want to sing praises to the King of Kings as we shake his hand with praise,
Ká fi orin mi ọwọ́ rẹ̀. Kí àwọn ilẹ̀kùn tá a bá kàn kó lè ṣí fún wa.
so that the doors we knock will open unto us. Hallelujah.
Hallelujah.
Let somebody shout hallelujah.
Hallelujah.
Mo fẹ́ kí a bẹ̀rẹ̀ sí ní yin ọba àwọn ọba ní àṣálẹ̀ yìí. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára. Òun ni ọba àwọn ọba. Òun ni Ọlọ́run wa. Ẹ̀yin Olúwa. Thank you, Father.
Thank you, Lord.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá, ní gbogbo ọ̀nà o, ní gbogbo ọ̀nà ẹ ṣé, ẹ ṣé olóore wa o, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá, ní gbogbo ọ̀nà àwa mọpẹ́ wá, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá, ní gbogbo ọ̀nà o, ní gbogbo ọ̀nà ẹ ṣé, ẹ ṣé olóore wa o, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá, ẹ ṣé olóore, ẹ ṣé olóore. Ẹ ò gbà Sátánì láàyè láti bá ayé mi jẹ́. Ẹ ṣé o, ẹ ṣé, ẹ mà ṣé olóore. Hey! Ẹ wá gbà Sátánì láàyè.
Ẹ ò gbà Sátánì láàyè.
Thank you, Jesus. Láti bá. Mo dúpẹ́ o bàbá pé o pè mí o lè níyọ̀ rẹ. Mo sọ pé o bàbá pé o pè mí o lè níyọ̀ rẹ. Ogun táyé gbé ṣe ló yín lẹ́wọ̀ lórí. Gìrìgìrì ẹsẹ̀ ayérayé o, ṣe lẹ́tún tilẹ̀kùn mọ́wọ́. Mo dúpẹ́ o bàbá pé ẹ pè mí o lè níyàn yín. Mo wà láyé. Mo wà láyé. Sólúdáyé o. Ah, ọpẹ́ ló. Àní mi wà láyé. Mo wà láyé. Ah, ọpẹ́ ló. Ọpẹ́ yẹ bàbá o. Ah, ọpẹ́ ló. Ọpẹ́ yẹ Olúwa o. Ah, ọpẹ́ ló yẹ.
Sórí òkun. Ayérayé wó di Jẹ́ríkò. Hey! Bàbá mi lànà sórí òkun. Hey! Owó di Jẹ́ríkò. Hey, mo wí pé agbára Ọlọ́run pọ̀. Agbára Ọlọ́run pọ̀. Hey! Ó lànà sórí òkun. Owó di Jẹ́ríkò. Ìyanu lorúkọ rẹ̀. Ìyanu lorúkọ rẹ̀. Bàbá mi tó ṣe ohun tẹ́nìkan kò lè ṣe. Hey, ìyanu lorúkọ rẹ̀. Hey, ìyanu ni bàbá. Hey, ìyanu, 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 ìyanu bàbá o. Ayérayé tó gbé níbi gíga. Ayérayé tẹnikẹ́ni kò lè ṣe. Hey, mo wí pé ìyanu lorúkọ rẹ̀. Elédùmarè akiri sóre. Ìyanu lorúkọ bàbá. Hey, bàbá mi tó ṣe tẹ́nà kò lè ṣe. Ìyanu lorúkọ rẹ̀. Ìyanu lorúkọ bàbá o. Ìyanu, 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 ìyanu lorúkọ bàbá o. Ayérayé tẹnikẹ́ni kò lè ṣe. Hey, mo wí pé ìyanu lorúkọ rẹ̀. Aládé ni wà ń sá sí. Owó kẹfẹ̀rẹ́ bí ìjà. Ọ̀gbàmùgbàmù ojú ọ̀run ò ṣe é gbámú. Kìnìún ẹ̀yà Júdà ẹ ṣeun. Ìyanu lorúkọ bàbá. Hey! Bàbá mi tó ṣe tẹ̀dá kan ò lè ṣe. Ayérayé o, ìyanu lorúkọ. O, ìyanu, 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 ìyanu o. Ìyanu, ìyanu, ìyanu ni bàbá. Hey! Bàbá mi tó ṣe wo.
Bàbá mi tó ṣeun, tẹ́nìkan ò lè ṣe. Ìyanu lorúkọ rẹ̀.
Hey! Ìyanu lorúkọ rẹ̀. Ah, ìyanu lorúkọ rẹ̀. Oníṣẹ́ ìyanu, bàbá mi tó ṣeun, ẹ̀dá kan ò lè ṣe. Mo wí pé ìyanu lorúkọ, ìyanu, ìyanu ni bàbá. Ìyanu ni bàbá, bàbá.
Ìyanu lorúkọ rẹ̀.
Hey, mo wí pé ìyanu lorúkọ bàbá. Ọlọ́run wákàtí ìtúsílẹ̀ tó ń dábìrà. Ọlọ́run ayérayé o. Arúgbó ọjọ́ ní bàbá wa. Ọlọ́run tó ń dábìrà, ó fàyè wa lógo. Ìyanu lorúkọ rẹ̀. Bàbá mi tó ṣe ẹ̀dá kan ò lè ṣe. Ayérayé ìyanu lorúkọ. Ìyanu, ìyanu ní bàbá. Ìyanu, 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 ìyanu.
Bàbá mi tó ṣeun, tẹ́nìkan ò lè ṣe. Ìyanu lorúkọ rẹ̀.
Ìyanu lorúkọ rẹ̀. Ọlọ́run tó ṣe ayé wa lógo. Ọlọ́run alágbádá iná o. Ọlọ́run tó ń gbé níbi gíga ṣe ọ́ lógo. Hey, ìyanu lorúkọ rẹ̀. Bàbá mi tó ṣeun tẹ́nìkan kò lè ṣe. Ayérayé ìyanu lorúkọ rẹ̀. Ìyanu, ìyanu ni bàbá. Ìyanu ni bàbá. Bàbá mi o.
Lórúkọ. Ó lànà sórí òkun, ó wọ̀nà Jẹ́ríkò. Agbára, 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 agbára.
Ó lànà sórí òkun, ó wógi Jẹ́ríkò.
Ó yá wípé ṣe bí o ti ń ṣe Ọlọ́run ayérayé. Ṣé bí o ti ń ṣe Ọlọ́run ayérayé o. Òkìkí rẹ̀ ni mo gbọ́ ni mo ṣe wá o. Máa jẹ́ kọ́ta Oyomana, Chukwuma, ah, Oyomana, Chukwuma, Obioma, Chukwuma, Chukwuma, Oyoma dịrị gị, Oyo, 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 mama, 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 mama. Oh, Chukwuma, Chukwu, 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 Chukwuma, Chukwuma, Omeria, ta, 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 ta. Hey! Oh, everybody give him praise. Chineke mma, Chinazame, Chineke rere, rakata bagede gede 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 gede, Chineke ọma. Oh. Everybody give him praise. Chineke. Ị na-aza m ekpere Chidimma, ị na-aza m njọ, ị na-emeri ike, Chinudo, Chineke ọma, obiọma.
Ké hallelujah.
Shout hallelujah.
Ìjọsìn wa kó ṣílẹ̀kùn àánú fún wa.
May our worship open the door of mercy to us.
Ọlọ́run, lẹ́ẹ̀kan sí, ẹ fọhùn agbára sí ayé wa.
Oh God, once again, speak for the word of power into our lives.
Ìyanu tá a nílò ní ìkóríta yìí.
The miracle we need àti ìkẹjọ.
Ó kà báyìí pé,
It reads thus:
àti sí áńgẹ́lì ìjọ Philadelphia kọ̀wé.
And lo, to the angel of the church at Philadelphia,
Nǹkan wọ̀nyí lé ẹni tí ó jẹ́ mímọ́ ní wí.
These things saith he that is holy,
Ẹni tí í ṣe olóòótọ́, ẹni tí ó ní kọ́kọ́rọ́ Dáfídì,
he that is true, he that hath the key of David, he that openeth,
ẹni tí ó ṣí, tí kò sí ẹni tí yóò tì í, ẹni tí ó sì tì, tí kò sí ẹni tí yóò ṣí.
and no man shutteth, and shutteth, and no man openeth.
Ẹsẹ̀ kẹjọ.
Verse 8.
Èmi mọ iṣẹ́ rẹ.
I know thy works.
Kíyèsí, mo gbé ilẹ̀kùn tí ó ṣí kalẹ̀ níwájú rẹ,
Behold, I have set before thee an open door,
tí kò sí ẹni tí ó lè tì í,
and no man can shut it.
pé ìwọ lé agbára díẹ̀,
For thou art a little strength,
ìwọ sì pa ọ̀rọ̀ mi mọ́,
and hast kept my word, and hast not denied my name.
ìwọ kò sì sẹ́ orúkọ mi. A ń gbàdúrà lórí àkọlé tí mo pè ní
We are praying on what I've titled,
nígbà tí ilẹ̀kùn rẹ bá ṣí.
When Your Door Opens.
Nígbà tí ilẹ̀kùn rẹ bá ṣí.
When Your Door Opens.
Ọ̀rọ̀ Ọlọ́run tí a sọ lónìí,
The word of God we have just said, which the Lord has given to us for this prayer,
tí Olúwa fún wa fún àdúrà yìí, ó sọ nípa ẹnìkan tí ń ṣe olóòótọ́.
it talks about a righteous man.
Òun náà ló ní kọ́kọ́rọ́ Dáfídì.
He has the key to the house of David.
N tó sì máa ń fi kọ́kọ́rọ́ yẹn ṣe ni láti ṣí àti láti tì.
And what he uses the key for is to open and to close.
Tó bá dẹ̀ ti ṣí, ẹnikẹ́ni ò lè tì.
And the moment he opens, no man can shut.
Tó bá ti sì ṣí, ẹnikẹ́ni ò lè tì mọ́.
And the moment he opens it, no man can close it.
Èmi ń gbàdúrà fún ọ.
I'm praying for you.
Àwọn ilẹ̀kùn ire tó yẹ kó ṣí,
Every doors of goodness that ought to open,
kí wọn náà lè débi tí ire ayọ̀ rẹ wà,
for you to get to where your goodness is, the mercy of the Lord shall open it.
àánú Ọlọ́run yóò ṣí. Ọ̀rọ̀ Ọlọ́run sọ ní ẹsẹ̀ kẹjọ yẹn.
The word of God says in verse 8, it says, I know thy works, behold, I have set before thee
Ó ní èmi mọ iṣẹ́ rẹ, kíyèsí, mo gbé ilẹ̀kùn kan, ilẹ̀kùn tó ṣí kalẹ̀ níwájú rẹ.
an open door.
Ẹnìkan wà lábẹ́ ohùn mi ní àṣálẹ́ yìí.
There is somebody under the sound of my voice this evening.
Láti òní lọ, ó máa ṣiṣẹ́ lábẹ́ ọ̀run tó ṣí.
As from today, you shall operate under open heaven.
Ilẹ̀kùn rẹ máa ṣí.
Your doors shall be opened.
Kí là ń pè ní ilẹ̀kùn?
What is a door?
Ilẹ̀kùn ní ẹnu àbáwọlé.
A door is a point of entry.
Tó bá ti tì,
The moment it is closed,
àwọn tó wà nílé wọn ò lè jáde.
those indoor cannot come out.
Tó bá ti tì, àwọn tó wà nílé wọn ò lè jáde.
The moment it is closed, those inside the house cannot come out.
Tó bá dẹ̀ ti ṣí, àwọn tó wà ń ta wọlé.
And the moment it is opened, those outside will go in.
Ilẹ̀kùn ní ẹnu ọ̀nà àbáwọlé àti àbájáde.
A door is a point of entry and exit.
Bí a bá ti tilẹ̀kùn, àwọn tó wà ń ta ò lè wọlé.
The moment a door is shut, those outside cannot gain entry.
Bí a bá ti tilẹ̀kùn,
The moment a door is shut,
àwọn tó wà nínú ilé ò lè jáde.
those inside cannot gain exit.
Mo ń gbàdúrà fún ọ.
I'm praying for you.
Àwọn ilẹ̀kùn ire tó yẹ kó ṣí,
Every doors of goodness that ought to open,
Kí ìbùkún Ọlọ́run bá wọnú ayé rẹ,
so that the blessings of the Lord will enter into your life.
Olúwa yóò ṣí.
The Lord will open those doors.
Gbogbo àṣeyọrí tí ẹ̀dá máa ń ṣe láyé,
To every success a man attains in life, A door ought to open.
ilẹ̀kùn kan gbọ́dọ̀ ṣí. Láti débi gíga, ilẹ̀kùn kan gbọ́dọ̀ ṣí.
To get to the top, a door must open.
Láti pàdé àwọn olóore aláàánú rẹ, ilẹ̀kùn kan gbọ́dọ̀ ṣí.
To meet with your benefactors and helpers, a door must open.
Jẹ́ sáré sọ àwọn ilẹ̀kùn díẹ̀ ká tó lọ gbàdúrà.
Let me quickly talk about some doors before we go into prayer.
Lára àwọn ilẹ̀kùn tó wà
Part of the doors that we have
tí Ọlọ́run dẹ̀ lè ṣí fún ènìyàn.
and that which God can open for a man.
Àkọ́kọ́ ni ilẹ̀kùn àṣeyọrí.
The first is the door of success.
Ilẹ̀kùn àṣeyọrí.
The door of success.
Ó ṣeé ṣe kéèyàn ti máa ṣe làálàá kó máa ṣe làálàá.
It's possible a man might have been struggling,
Ṣùgbọ́n lọ́jọ́ tí ilẹ̀kùn àṣeyọrí bá ṣí,
but the very day the door of success opens, the struggles,
làálàá rẹ̀ yẹn kò tiẹ̀ ní ṣe kó pọ̀ tó yẹn kó tó rí àlùyọ.
No. He's not going to struggle again before he breaks through.
Nígbà tí Jésù Olúwa fẹ́ máa bá àwọn ènìyàn sọ̀rọ̀,
When our Lord Jesus Christ wanted to speak to people,
tó débi ọkọ̀ Pétérù tó fẹ́ lò,
when he got to the boat of Peter,
Pétérù ti ń fọ ọkọ̀ àti nẹ́ẹ̀tì ẹ̀.
Peter was already packing his nets.
Jésù Olúwa sọ fún un pé tì í sí ibú lẹ́ẹ̀kan sí.
Jesus the Lord said to him, He says, "Launch into the deep."
Ó ní, "Olùkọ́ni, gbogbo òru ni àwa ti fi ṣiṣẹ́."
He said, "Master, we have toiled all night."
Kò mọ̀ pé ilẹ̀kùn gangan ló ń bá òun sọ̀rọ̀ yẹn.
He never knew the door himself was speaking to him.
Jésù Olúwa sọ pé, "Èmi ní ilẹ̀kùn."
The Lord Jesus says, "See, I am the door."
Kò mọ̀ pé kọ́kọ́rọ́ yẹn ọwọ́ rẹ̀ ló wà.
He doesn't know he carries the key.
Ṣùgbọ́n Pétérù gbọ́, ilẹ̀kùn dẹ̀ ṣí.
But Peter listened, and the door opened unto him.
Kété tó ju nẹ́ẹ̀tì ẹ̀ sínú odò yẹn
The moment he casted his net into the sea,
ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹja bẹ̀rẹ̀ sí sáré wá.
lots of fish began to run into his net.
Torí pé ilẹ̀kùn tó tì, ẹni tó ní kọ́kọ́rọ́ Dáfídì ṣí ilẹ̀kùn náà.
Because the closed door, the one that holds the key to the house of David opened.
Ẹnìkan wà lábẹ́ ohùn mi lónìí.
There is somebody under the sound of my voice.
Ilẹ̀kùn tó tì mọ́ iṣẹ́ rẹ, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ẹni tó ní kọ́kọ́rọ́ Dáfídì, ó yá kó ṣílẹ̀kùn náà fún ọ.
The door that is shut against your work, as the Lord liveth and the Spirit lives, he that has the key to the house of David, let him open the door for you.
Ilẹ̀kùn kejì, òun náà ní ilẹ̀kùn ìwòsàn.
The second door, it is the door of healing.
Ẹnikẹ́ni tó bá ń fẹ́ ìwòsàn, ilẹ̀kùn kan gbọ́dọ̀ ṣí kó tó gba ìwòsàn rẹ̀.
Anyone who needs healing, a door must open before the person receives it.
Obìnrin onísun ẹ̀jẹ̀ ti wà nínú ìsun ẹ̀jẹ̀ for several years.
The woman with the issue of blood has been in that issue for several years.
Ṣùgbọ́n lọ́jọ́ kan ilẹ̀kùn ṣí fún un.
But one day the door opened unto her.
Ó ti fọwọ́ kan ẹni tó ní kọ́kọ́rọ́ Dáfídì.
As soon as she touched the one that has the key to the house of David, the door opened.
Ilẹ̀kùn ṣí, ìsun ẹ̀jẹ̀ rẹ̀ dẹ̀ gbẹ.
And the issue of blood ceased.
Mo ń gbàdúrà fún ẹnìkan lábẹ́ ohùn mi lónìí.
I'm praying for somebody under the sound of my voice today.
Ilẹ̀kùn tó yẹ kó ṣí kó bá lè gba àlàáfíà rẹ.
The door that has to open in order to receive your sound health.
Nínú àdúrà yìí lónìí, Olúwa yóò ṣílẹ̀kùn náà.
In this prayer today, the Lord shall open that door.
Bákan náà ní ilẹ̀kùn kẹta,
Also, the third door.
òun ni mo pè ní ilẹ̀kùn ìbísí.
It is what I call the door of multiplication.
The door of fruitfulness.
Ilẹ̀kùn ìbísí.
Òun ló ṣí fún Rákélì.
That was what opened unto Rachel.
Nínú ìwé Genesis orí 30 yẹn,
In the book of Genesis, chapter 30,
ẹsẹ̀ 22 dé 23 wípé,
from verse 22 to 23 says,
Ọlọ́run sì rántí Rákélì,
"And the Lord remembered Rachel, and the Lord hearkened unto her voice, and opened her womb, and she was pressed."
Ọlọ́run sì gbọ́ tirẹ̀, ó sì ṣí i ní inú, ó sì yún ún. Ìyẹn túmọ̀ sí pé ó sì lóyún.
It means she became pregnant.
Ó sì bí ọmọkùnrin kan.
And she conceived and gave birth to a child and said,
Ó sì wí pé, "Ọlọ́run mú ẹ̀gàn mi kúrò."
"The Lord has taken away my reproach."
Tí ilẹ̀kùn bá ṣí,
The moment the door opens, it will wipe away every mockery.
ó máa pa ẹ̀gàn rẹ́. Ilẹ̀kùn tí ń pa ẹ̀gàn rẹ́,
The door that takes away reproach, the Lord shall open it unto you.
Ọlọ́run yóò ṣí fún ọ. Rákélì lọ bá ọkọ rẹ̀ lọ́jọ́ kan.
Rachel went to meet her husband one day.
Ó ní, "Fún mi lọ́mọ.
He said, "Give me a child.
Tó o bá fún mi lọ́mọ, màá kú."
If you don't give me a child, I will die."
Ibi tó yé mọ́ nìyẹn.
That was the level of our understanding.
Ṣé èèyàn ló máa ń fún èèyàn lọ́mọ ni?
Is it a man that gives a child?
Ṣùgbọ́n ó tó ìkóríta kan, Rákélì lọ wá ojú Olúwa.
But at a point in time, she went to sought the face of the Lord.
Rákélì gbàdúrà.
She prayed.
Ó sọkún.
She wept.
Ó mọ̀ pé ó yẹ kí ilẹ̀kùn kan ṣí fún òun kóun tó lè bímọ.
She knew a door ought to open before she could give birth.
Àbájọ Bíbélì wí pé Ọlọ́run sì rántí Rákélì.
No wonder the Bible says, and the Lord remembered Rachel.
Nígbà tó rántí rẹ̀ tán, ó ní Ọlọ́run sì gbọ́ tirẹ̀.
After remembering her, and the Lord answered her.
Ó gbọ́ tirẹ̀ torí pé ó gbàdúrà.
He answered her because she prayed, and the door opened.
Ilẹ̀kùn sì ṣí. Ó sì ṣí ní inú.
And he opened that There is somebody under the sound of my voice.
Ẹnìkan wà lábẹ́ ohùn mi. Mi ò mọyì ọdún tó ti wà nílé ọkọ.
I don't know the number of years you've been married.
Tó bá lè rántí Rákélì tó ṣí ní inú,
If he could remember Rachel and open her womb and open the door,
tó ṣílẹ̀kùn fún tí ìwọ náà.
the Lord shall remember you too.
Mo ti sọ mélòó báyìí?
I have said how many now?
Mo ti sọ mẹ́ta.
I have mentioned three.
Ilẹ̀kùn kẹrin, òun ni ilẹ̀kùn ìtúsílẹ̀.
The fourth door. It is the door of deliverance.
Ní ìwé Ọbadáyà orí 1, ẹsẹ̀ 17, ó ní ní orí òkè yìí, òkè Síónì ní ìgbàlà yóò wà.
The book of Obadiah chapter 1 and verse 17. It says, upon Mount Zion shall be deliverance,
Ó ní àwọn ènìyàn Jákọ́bù yóò ní ìní wọn,
and the house of Jacob shall possess their possession.
Wọ́n sì gba ìtúsílẹ̀.
They shall receive deliverance and holiness.
Bí wọn náà bá ń retí ìtúsílẹ̀
If you are also expecting deliverance
lọ́wọ́ ẹ̀mí kan tàbí agbára kan tó ń yọ ayé rẹ lẹ́nu,
from one spirit or power that is afflicting your life,
ilẹ̀kùn ìtúsílẹ̀ yẹn máa ṣí fún ọ lónìí.
that door of deliverance will be opened unto you.
Mo ló máa ṣí fún ọ lónìí.
I said it will be opened unto you.
Ẹ jẹ́ ń sọ ẹyọ kan sí ká tó lọ gbàdúrà.
Let me say one more before we pray.
Ilẹ̀kùn àánú.
The door of mercy.
Àbájọ sọ nínú ìwé Róòmù orí 9 ẹsẹ̀ 15 rẹ̀.
No wonder it says in the book of Romans chapter 9 and verse 15.
Ó lémi ó ṣàánú fẹ́ni tèmi ó ṣàánú fún.
It says, I will have mercy on whom I will have mercy on.
Tílẹ̀kùn àánú bá ti ṣí, á dàbẹ́ ní pé wọ́n ló mọ̀ ọ́ ṣe.
The moment the door of mercy is opened, it will look like you are the only one who can do things better.
Iṣẹ́ tó bá ń ṣe, ọ̀nà á máa là níbẹ̀.
The work you do, you experience breakthrough therein.
Ohun gbogbo tó bá gbé kalẹ̀ láti tà, òjò àánú á máa rọ̀ lórí rẹ̀.
And everything you put down to sell, the rain of mercy will come upon you.
Àwọn èèyàn á rò pé wọ́n ló mọ̀ ọ́ ṣe.
And people will think you are the only one that is.
Àánú ni. Sáwíjàre kankan lórí ọ̀rọ̀ ayé
There is no other vain repetition
bí ó ṣe pé kéèyàn rí àánú Ọlọ́run gbà.
except that a man receive mercy.
Ta ló máa ṣe àmì ńlá yìí ní àṣálẹ́ yìí?
Who is going to say mercy? This night, before the Lord, you will obtain mercy.
Lọ́wọ́ Olúwa, ó máa rí àánú gbà. Ilẹ̀kùn àánú máa ṣí fún ọ.
The door of mercy shall be opened unto you.
Mo fẹ́ ká kíyèsí.
I want us to note,
Dáfídì ò lérò.
David never had the intention.
Ó dá jẹ́ kí n fẹ́ yọ kan sí.
Let me add one more.
Ilẹ̀kùn ìgbéga.
The door of upliftment.
Ilẹ̀kùn ìgbéga.
The door of upliftment.
Mo ṣì lákòókò díẹ̀.
I still have a few more minutes.
Ibẹ̀ ni mo ti fẹ́ mẹ́nu bà ọ̀rọ̀ Dáfídì.
That is where I want to talk about the life of David.
Tílẹ̀kùn ìgbéga bá ṣí fún yàn,
The moment the door of upliftment opens for a man,
ó lè má wá láti ìdílé ọlọ́ba o.
he might not come from a royal family, and such person will go and reign as a.
Á dẹ̀ lọ jọba. Fún yàn, ó lè jẹ́ àjòjì ní ìlú kan.
When the door of mercy opens for him, he might be a stranger in a land, and he will go and become a commissioner there.
Á lọ di kọmíṣánná nílùú yẹn. Á lọ di gómìnà bíi ti Joseph.
He will go and become a governor, just like Joseph.
Nílé àjòjì tó wà tó ti ń gbóhùn mi lókè òkun yẹn,
In that strange land where you are hearing my voice overseas, the door of upliftment shall be opened unto you.
ilẹ̀kùn ìgbéga máa ṣí fún ọ. Dáfídì ò lérò
David never had it in mind
pé òun lè jọba torí ìran kan ò jọba rí.
that he would become a king because no one from his lineage reigned as a king.
Kò wá láti ìdílé àwọn tó ń jọba.
He wasn't from a royal family.
Ṣùgbọ́n lójijì ní ilẹ̀kùn ṣí.
But suddenly the door opened.
The shepherd boy suddenly became a king.
Ọmọ darandaran ni ó wá di ọba lójijì.
Ta ló ṣe àmì?
Who is gonna say amen?
Olúwa yóò ṣílẹ̀kùn fún ọ.
The Lord shall open doors for you.
Ilẹ̀kùn àánú, ilẹ̀kùn ìgbéga.
The door of mercy, the door of upliftment.
Olúwa yóò ṣí fún ọ.
The Lord shall open unto you.
Ọ̀nà méjì ni ilẹ̀kùn máa ń gbà ṣí.
Doors opens through two ways.
Ọ̀nà méjì.
There are two ways.
Ọ̀nà kìíní ni pé ẹnìkan lè ṣí fún ọ.
The first way is that someone can open it for you.
Ìkejì ni pé o lè ṣí fúnra rẹ.
The second is that you can open it by yourself.
Lágbára Ọlọ́run, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ilẹ̀kùn rẹ̀ máa ṣí.
By the power of God. As the Lord liveth and the Spirit lives, your door shall open.
There is a God that can open your door without using keys.
Ọlọ́run kan wà tó lè ṣí àwọn ilẹ̀kùn rẹ láì tiẹ̀ lo kọ́kọ́rọ́ kankan.
Kò tiẹ̀ nílò master key.
He doesn't need a master key.
Ó kàn máa sọ̀rọ̀ ní ilẹ̀kùn á dẹ̀ ṣí.
He just needs to utter the words of his mouth and the door will open.
A sọ ilẹ̀kùn á dẹ̀ ṣí.
He will speak and the door will open.
Ọlọ́run yẹn la fẹ́ lọ kígbe pè ní àṣálẹ́ yìí.
We want to call on that God tonight.
Èmi ò mọ ilẹ̀kùn tó fẹ́ kó ṣí.
I don't know that door you want to be opened,
Ṣùgbọ́n ẹni tó ní kọ́kọ́rọ́ Dáfídì,
but the one that has the key to the house of David, he wants to open the door unto you.
ó fẹ́ ṣílẹ̀kùn fún ọ báyìí. Mo fẹ́ kó pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
I like you to call the name of Jesus once.
Bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé lónìí ó ṣílẹ̀kùn àánú fẹ́mi náà.
My Father, I thank you because today you will open the door of mercy unto me.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus, my Father,
Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé lónìí ó ṣílẹ̀kùn àánú fún mi.
Lord, I give thanks to you because today you will open the door of mercy unto me.
Olúwa, gbọ́ ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Accept my praises.
Olúwa, gbọ́ ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Accept my praises.
O ṣé o, torí pé o máa ṣílẹ̀kùn àánú fún mi.
Lord, I thank you because you will open the door of mercy unto me.
Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
I appreciate God.
Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
I appreciate Him.
Ọlọ́run, o ṣé torí o máa rántí èmi náà.
Lord, I give thanks to you because you will remember me too.
O dẹ̀ máa ṣílẹ̀kùn àánú fún mi.
And you open the door of mercy unto me.
Ògo ní fún orúkọ rẹ̀.
Glory be to your name.
Jésù Olúwa wa.
For in Jesus' name we have prayed.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Ọlọ́run, àwọn ẹ̀ṣẹ̀ ìran, àwọn ẹ̀ṣẹ̀ òbí mi, àwọn ẹ̀ṣẹ̀ tí mo dá fúnra mi, tí ò ní jẹ́ kílẹ̀kùn ó ṣí fún mi.
Lord, every generational sin, every sins of my parents, every sins I have committed myself, that will hinder the door, the opening of the doors.
Olúwa, fi àánú pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ kí o sì dáríjì mi.
Lord, cleanse my sins by your mercy and forgive me of my sins.
Ó yẹ gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus, my Father,
Bàbá mi o, àwọn ẹ̀ṣẹ̀ ìran, àwọn ẹ̀ṣẹ̀ òbí mi, ẹ̀ṣẹ̀ ti ara mi tí ò ní jẹ́ kílẹ̀kùn mi ó ṣí.
every generational sin, every sins of my parents, my own sin, that will hinder the opening of my doors.
Olúwa, dáríjì.
Lord, forgive.
Olúwa, dáríjì.
Oh Lord, forgive me.
Olúwa, dáríjì.
Lord, forgive me.
Olúwa, dáríjì.
Lord, forgive me.
Olúwa, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lord, cleanse my sins.
Olúwa, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Oh Lord, cleanse my sins.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ó ní ẹni tí ń ṣe olóòótọ́, ẹni tó ní kọ́kọ́rọ́ Dáfídì, ẹni tó ṣí tí kò sí ẹni tí yóò tì, ẹni tí ó sì tì tí kò sí ẹni tí yóò ṣí.
He said, "He that is righteous, that has the key to the house of David, the one that openeth and no one shutteth, the one who shuts and no one openeth."
Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
You will call the name of Jesus once.
Wàá ní ní àṣálẹ́ yìí, mo gba kọ́kọ́rọ́ Dáfídì láti ṣí àwọn ilẹ̀kùn ire níwájú mi.
You say, "Tonight, I take the key of David to open every doors of goodness before me."
Olúwa, fi kọ́kọ́rọ́ ilé mi lọ́wọ́.
Lord, release the key to me.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray. In the name of Jesus, my Father.
Jésù. Bàbá mi o, Olúwa, ní àṣálẹ́ yìí, mo gba kọ́kọ́rọ́ Dáfídì láti ṣí àwọn ilẹ̀kùn ire níwájú mi.
Lord, tonight, I receive the key to the house of David to open every door of goodness for me.
Olúwa, fi kọ́kọ́rọ́ ilé mi lọ́wọ́.
Lord, release this keys to me.
Fi lé mi lọ́wọ́.
Release this keys.
Lé mi lọ́wọ́. Fi lé mi lọ́wọ́.
Release this keys to me. Release this keys to me.
Fi lé mi lọ́wọ́.
Release this keys to me.
Fi lé mi lọ́wọ́.
Release this keys to me.
Fi lé mi lọ́wọ́.
Release this keys to me.
Kọ́kọ́rọ́ tó ń ṣílẹ̀kùn ìyanu, Olúwa, fi lé mi lọ́wọ́.
The key that opens the door of miracle. Father, release it to me.
Kọ́kọ́rọ́ tó ń ṣílẹ̀kùn ìgbéga,
Lord, release it to me.
Ọlọ́run, fi lé mi lọ́wọ́.
Father, release it to me.
Olùgbàlà, fi lé mi lọ́wọ́.
Lord, release it to me.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ó máa gbàgbọ́ pẹ̀lú mi pé ilẹ̀kùn ìgbéga ló ṣí fún Dáfídì
You're going to believe with me that the door of promotion opened for David.
ló fi di ọba lójijì.
That was why he became a king suddenly.
Ó dé ìkóríta kan, Jónátánì sọ fún un pé mo mọ̀ pé wọ́n ló máa jọba.
At the point, Jonathan told him that I know you will be the king.
Tó bá ka First Samuel yẹn dáadáa, tó ka chapter 22, 23, 24,
If you read the book of 1 Samuel very well, if you read 22, 23, 24,
Sọ́ọ̀lù pàápàá fúnra ẹ̀ sọ níbì kan.
Saul himself said somewhere, he says, "I know the Lord has chosen you to be king."
Ó ní mo mọ̀ pé Olúwa ti yàn ọ́ ní ọba. Torí àwọn náà rí ṣí.
Because they saw that the door is open.
Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Wà ní bàbá mi o, ilẹ̀kùn tó yẹ kó ṣí níwájú mi
You say, "My Father, the door that needs to open before me,
tí màá fi dé ibi gíga láyé, Olúwa, fàánú ṣí i.
in order for me to get to the top in life, Lord, open it for me by your mercy."
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus, my Father,
Bàbá mi o, Olúwa, ilẹ̀kùn tó yẹ kó ṣí fún mi tí màá fi bára mi níbi gíga láyé, Olúwa, fàánú ṣí i.
Lord, the door that needs to open for me, in order for me to meet myself at the top in life, Lord, open it for me by your mercy.
Olúwa, fàánú Ṣí.
Open for me by your mercy.
Olúwa fàánú ṣí.
Open for me by your mercy.
Olúwa fàánú ṣí.
Open for me by your mercy.
Olúwa fàánú ṣí.
Open it for me by your mercy.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Olúwa fàánú ṣí.
Lord, open it by your mercy.
Ilẹ̀kùn tó yẹ kó ṣí tí màá fi bára mi níbi gíga.
The door that needs to open in order for me to meet myself at the top.
Ó yá.
Oh yes.
Olúwa jẹ́ ó ṣí.
Lord, let it open.
Olúwa jẹ́ ó ṣí.
Oh Lord, let it open.
Olúwa jẹ́ ó ṣí.
Lord, let it open.
Olúwa jẹ́ ó ṣí.
Lord, let it open.
Olúwa jẹ́ ó ṣí.
Lord, let it open.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan.
Call on Jesus Say, my Father,
Wà ní bàbá mi o. Ilẹ̀kùn àṣeyọrí níwájú mi.
the door of success before me.
Ọlọ́run fàánú ṣí fún mi lónìí.
Lord, open it for me by your mercy today.
Má jẹ́ ń ṣe làálàá lásán mọ́.
Don't let me struggle in vain.
Jẹ́ kí ilẹ̀kùn àṣeyọrí ó ṣí fẹ́mi náà.
Let the door of success be opened unto me.
Ó yá, gbàdúrà. Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ilẹ̀kùn àṣeyọrí níwájú mi.
The door of success before me.
Olúwa ṣí.
Lord, open it.
Olúwa ṣí.
Oh, Lord, open it.
Olúwa ṣí.
Lord, open it.
Olúwa ṣí.
Lord, open it.
Olúwa ṣí.
Oh, Lord, open it.
Olúwa ṣí.
Lord, open it.
Olúwa ṣí.
Lord, open it.
Olúwa ṣí.
Lord, open it.
Olúwa ṣí. Ẹ gbàdúrà.
Lord, open it. Pray.
Olúwa ṣí.
Lord, open it.
Ilẹ̀kùn àṣeyọrí níwájú mi.
The door of success before me.
Olúwa ṣí.
Lord, open it.
Ọlọ́run fàánú ṣí.
Oh, Lord, open by your mercy.
Olúwa ṣí.
Lord, open it.
Olúwa ṣí.
Oh, Lord, open it.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan.
Call on Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Ilẹ̀kùn tó yẹ kó ṣí fún mi tí màá fi pàdé olóore àti olùrànlọ́wọ́ àyànmọ́ mi.
the door that needs to open for me in order to meet with my benefactor and my destiny helper.
Olúwa fàánú ṣí.
Lord, open it for me by your mercy.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ilẹ̀kùn tó yẹ kó ṣí fún mi tí màá fi pàdé olóore àti olùrànlọ́wọ́ àyànmọ́ mi.
The door that needs to open for me in order to encounter my benefactor and the helper of my destiny.
Olúwa ṣí.
Lord, open it.
Olúwa ṣí.
Oh, Lord, open it.
Olúwa ṣí.
Lord, open it.
Olúwa ṣí.
Oh, Lord, open it.
Olúwa ṣí.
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 Lord, open it.
Fún àdúrà.
Your prayer.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name we have prayed.
Nígbà tí ilẹ̀kùn ìrántí ṣí
When the door of remembrance opened for Rachel,
fún Rákélì, Bíbélì sọ pé Ọlọ́run sì rántí Rákélì.
the Bible says, and the Lord remembered Rachel.
Ọlọ́run sì gbọ́ tirẹ̀.
And the Lord heard him and opened his womb.
Ó sì ṣí i ní inú. Ó sì yún.
And she became pregnant.
Ó sì bí ọmọkùnrin kan.
She gave birth to a son.
Rákélì fúnra rẹ̀ wá wí pé Ọlọ́run mú ẹ̀gàn mi kúrò.
Rachel herself said, the Lord has taken away my reproach.
Mo fẹ́ kó gbàdúrà láti bẹ̀ yẹn.
I want you to pray from there.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call on Jesus once.
Wà ní bàbá, ilẹ̀kùn ìyanu tó yẹ kó ṣí fún mi
The door of miracle that needs to open for me
tí ẹ̀gàn mi á fi dògo.
in order to turn my reproach to glory.
Olúwa tètè ṣí.
Lord, open it.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ilẹ̀kùn ìyanu tó yẹ kó ṣí fún mi tí ẹ̀gàn mi á fi dògo.
The door of miracle that needs to open in order for my to become glory.
Olúwa ṣí. Olúwa ṣí.
Lord, open it.
Olúwa ṣí.
Oh, Lord, open it.
Olúwa ṣí.
Lord, open it.
Olúwa ṣí.
Oh, Lord, open it.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
A ó gbàdúrà yẹn ní ìgbà méjì sí.
We are going to pray two more times.
Iṣẹ́ ìránṣẹ́ apá kìíní rẹ̀ là ń ṣe yìí.
We are having the part one of this ministry.
Bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, á tẹ̀síwájú lápá kejì.
By next week, we shall continue with part two.
Ṣùgbọ́n àwọn àdúrà tó kù yìí, mo fẹ́ kó gbà á.
But I'd like you to pray the rest of these prayers.
Tó jẹ́ mọ̀ pé ńgbà tí Ọlọ́run
You know that when the Lord remembered Rachel,
Bíbélì ò sọ pé ó sì bí ìsẹ́nu ọmọ.
the Bible did not say she gave birth to a disabled child.
Kò sọ pé ó bí ọmọ, ọmọ sì kú.
The Bible did not say she gave birth to a stillbirth.
Ó ní oyún, Ọlọ́run sì fún ní ọmọkùnrin.
The Bible said she conceived and the Lord gave her a child.
Ọlọ́run wá pa ẹ̀gàn rẹ̀ nínú ayé rẹ̀.
And God put an end to the reproach of her life.
Ẹ̀gàn wá dògo.
The reproach then became glory.
Kí lórúkọ ọmọ tọ́lọ́run fún Rákélì yẹn?
What is the name of that child?
Ẹ́?
Joseph.
Joseph ni.
The Lord gave him Joseph.
Kì í ṣọmọ lásán.
Not an ordinary child.
Òun náà ló tún wá lọ di gómìnà ní ilẹ̀ àjèjì.
That same child became a governor in a strange land.
Ẹ kígbe.
Shout!
Ilẹ̀kùn ìyanu tó yẹ kó ṣí fún mi tí ẹ̀gàn ayé mi á fi dògo.
The door of miracle that needs to open for me. In order to turn my reproach to glory.
Ọlọ́run wákàtí ìtúsílẹ̀.
Oh God of deliverance, open it by mercy.
Fàánú sí Ó yá, àdúrà. Orúkọ
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ilẹ̀kùn ìyanu tó yẹ kó ṣí fún mi tí ẹ̀gàn ayé mi á fi dògo.
The door of miracle that needs to open for me. In order to take away the reproach of my life and turn it to glory, Lord, open it.
Olúwa fàánú sí. Olúwa fàánú sí.
Oh Lord, open by your mercy.
Olúwa fàánú sí.
Lord, open it by your mercy.
Ilẹ̀kùn ìyanu tó yẹ kó ṣí fún mi tí ẹ̀gàn ayé mi á fi dògo.
The door of miracle that needs to open for me. So that my reproach will turn to glory.
Olúwa fàánú sí.
Lord, open it by your mercy.
Olúwa fàánú sí.
Open it by your mercy, Lord.
Olúwa fàánú sí.
Lord, open it by your mercy.
Olúwa fàánú sí.
Oh Lord, open it by your mercy.
Olúwa fàánú sí.
Open it by your mercy.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ǹjẹ́ o jẹ́ mọ̀ pé tí àwọn ilẹ̀kùn yẹn bá ṣí,
Do you know that by the time those doors open,
ọ̀tá rẹ̀ gangan wá sọ fún ẹ pé congratulations?
even your enemy will congratulate you.
Ẹ gbà á lẹ́ẹ̀kan sí.
Pray once again.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Ilẹ̀kùn ìyanu tó yẹ kó ṣí fún mi, tí ẹ̀gàn mi á fi dògo, Olúwa, tètè ṣí kọ́dún ó tó lọ.
The door of miracle that needs to open so that my reproach will turn to glory. Lord, open it on time before the close of this year.
Ó yá àdúrà orúkọ Jésù.
In the name of Jesus, my Father.
Bàbá mi o, Olúwa, ilẹ̀kùn ìyanu tó yẹ kó ṣí fún mi, tí ẹ̀gàn mi á fi dògo,
Oh Lord, The door of miracle that needs to open for me, so that my reproach will turn to glory. Lord, open it for me by your mercy.
Ẹ bá Olúwa sọ̀rọ̀.
Talk to God.
Fàánú ṣí.
Open it for me by your mercy. Open by your mercy.
Ẹ sọ̀rọ̀, Olúwa fàánú ṣí.
Talk to God. Lord, open by your mercy.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Mo sọ lórúkọ Olúwa.
I decree in the name of the Lord,
Ilẹ̀kùn ìyanu tó yẹ kó ṣí fún ayé rẹ,
the door of miracle that needs to open to your life,
tí ẹ̀gàn rẹ máa fi dògo, bí àmín rẹ bá pé mẹ́ta, àánú Olúwa ṣílẹ̀kùn náà.
so that your reproach will turn to glory. If your amen can be three, the mercy of the Lord opens the door. Amen. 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 In Jesus' name.
Mo fẹ́ kó gbàdúrà yìí báyìí.
I'd like you to pray like this.
Wá pé Jésù lẹ́ẹ̀kan.
You call the name of Jesus once.
Ilẹ̀kùn àṣeyọrí tí ò ṣí fún wọn rí nílé bàbá mi.
The door of success that has never opened to anyone in my family.
Gbọ́ àdúrà yẹn dáadáa o.
I'd like you to listen very well.
O sọ pé kọ́lọ́run má ṣílẹ̀kùn àṣeyọrí yẹn fẹ́lòmíì.
You are not saying that the Lord should not open the door to another person.
Ṣùgbọ́n bí mo fẹ́ kó gbà á rè.
But I want you to pray it like this.
Ilẹ̀kùn àṣeyọrí tí ò ṣí fẹ́nikẹ́ni rí nílé wa,
The door of success that has never opened to anyone in my household.
Olúwa, jẹ́ ó torí mi bẹ̀rẹ̀.
Lord, let it start with me.
Ẹ fàánú ṣílẹ̀kùn náà.
Open the door by your mercy.
Ó yá, kígbe gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father,
Rí tí ò tí ì ṣí fẹ́nikẹ́ni rí nílé bàbá mi.
the door of success that has never opened to anybody in my father's house.
Olúwa, jẹ́ ó torí mi bẹ̀rẹ̀.
Lord, let it start with me.
Olúwa, fàánú ṣí.
Lord, open it for me by your mercy.
Olúwa, fàánú ṣí.
Lord, open it for me by your mercy.
Olúwa, fàánú ṣí. Ẹ gbàdúrà yìí dáadáa.
Father, open it by your mercy. Pray very well.
Olúwa, fàánú ṣí.
Lord, open it by your mercy.
Olúwa, fàánú ṣí.
Open it by your mercy.
Olúwa, fàánú ṣí.
Open it by your mercy.
Ilẹ̀kùn àṣeyọrí tí ò tí ì ṣí nílé bàbá mi.
Door of success In my father's house.
Olúwa, fàánú ṣí.
Lord, open it by your mercy.
Olúwa, fàánú ṣí.
Lord, open it by your mercy.
Olúwa, fàánú ṣí.
Lord, open it by your mercy.
Olúwa, fàánú ṣí.
Lord, open it by your mercy.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Olórí ilẹ̀kùn
The greatest door
òun ni mo á fẹ́ kó lọ béèrè báyìí.
is the one I want you to request for.
Ṣùgbọ́n kó o tó gbàdúrà yẹn, wàá gba ilé.
But before you pray, you pray like this.
Ẹ̀yin agbára wo lẹ wà lẹ́nu ọ̀nà ayé mi?
Every power standing on the entrance of my life.
Ẹ̀yin agbára wo lẹ wà lẹ́nu ọ̀nà àṣeyọrí mi?
Every power standing at the entrance of my success.
Tẹ́ ẹ nílẹ̀kùn àṣeyọrí ò ní ṣí fún mi.
Saying the door of success will not open unto me.
Ó yẹ gba ìdájọ́ Ọlọ́run.
Receive the judgment of God.
Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ẹ̀yin agbára wo lẹ wà lẹ́nu ọ̀nà àṣeyọrí mi?
Every power that is standing at the entrance of my success.
Tẹ́ ẹ nílẹ̀kùn mi ò ní ṣí.
That says my door will not be open.
Lórúkọ Jésù.
In the name of Receive the judgment of God.
Ẹ gba ìdájọ́ Ọlọ́run. Ẹ gba ìdájọ́ Ọlọ́run.
Receive the judgment of God.
Ẹ gba ìdájọ́ Ọlọ́run. Ẹ gba ìdájọ́ Ọlọ́run.
Receive the judgment of God.
Ẹ gba ìdájọ́ Ọlọ́run.
Receive the judgment of God.
Ẹ gba ìdájọ́ Ọlọ́run.
Receive the judgment of God.
Ẹ gba ìdájọ́ Ọlọ́run.
Receive the judgment of God. Receive the judgment of God.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan.
Call on Jesus once.
Wà á ní ẹni tó ní kọ́kọ́rọ́ Dáfídì o.
You say the one that has the key to the house of David.
Ó dájẹ́ ká gbà báyìí.
Let's pray it like this.
Wà á ní Jésù Olúwa.
You say, Lord Jesus,
Ìwọ ló ní kọ́kọ́rọ́ Dáfídì lọ́wọ́.
you own the key to the house of David.
Èmi ló kàn án.
I am the next.
Ẹ ṣílẹ̀kùn àánú fẹ́mi náà.
Open the door of mercy unto me.
Ó yá àdúrà. Orúkọ Jésù.
In the name of
Jésù Olúwa.
Lord Jesus.
Ìwọ ló ní kọ́kọ́rọ́ Dáfídì lọ́wọ́.
You have the key to the house of David.
Ẹ ṣílẹ̀kùn àánú fẹ́mi náà.
Open the door of mercy for me.
Ẹ ṣílẹ̀kùn àánú fún mi.
Open the door of mercy for me.
Ẹ ṣílẹ̀kùn àánú fún mi. Ẹ ṣílẹ̀kùn àánú fún mi.
Open the door of mercy for me. Open the door of mercy for me.
Olúwa ṣí.
Lord, open it.
Olúwa ṣí.
Lord, open it.
Olúwa ṣí.
Lord, open it.
Olúwa ṣí.
Oh, Lord, open it.
Olúwa ṣí.
Lord, open it.
Olúwa ṣí.
Oh, Lord, open it.
Olúwa ṣí.
Lord, open it.
Ẹ gbàdúrà.
Pray.
Olúwa, ẹ ṣílẹ̀kùn àánú fẹ́mi náà.
Lord, open the door of success to me.
Ìwọ ló ní kọ́kọ́rọ́ Dáfídì lọ́wọ́.
You have the key to the house of David Open the door of success for me.
Ẹ ṣílẹ̀kùn àánú fẹ́mi náà. Ẹ ṣí.
Open it.
Ẹ ṣí.
Open it.
Ẹ ṣí.
Open it.
Ẹ ṣí.
Open it.
Ẹ ṣílẹ̀kùn àánú fẹ́mi náà.
Open the door of mercy for me.
Ẹ ṣílẹ̀kùn àánú yìí fún mi.
Open the door of mercy for me.
Ẹ ṣílẹ̀kùn náà.
Open the door.
Olúwa, fàánú ṣí.
Lord, open it by your mercy.
Ọlọ́run, fàánú ṣí.
Lord, open it by your mercy.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Àdúrà wa kù méjì.
We have two more prayers.
Mo bi ọ́ léèrè.
I asked you,
Ṣó gbàgbọ́ pé Ìyanu sì kù nínú ọdún yìí.
do Do you believe that? Miracles are still loaded in this year.
Ó gbàgbọ́.
Do you believe?
Wà wá porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Now you call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
You say, "My Father,
Ilẹ̀kùn ìyanu òpin ọdún.
the door of miracle of the end of the year.
Olúwa ṣí fún mi kọ́dún yìí ó tó parí.
Lord, open it for me before the close of this year."
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ilẹ̀kùn ìyanu òpin ọdún.
Door of end of the year.
Olúwa ṣí fún mi kí ọdún yìí ó tó parí.
Miracle. Lord, open it for me before the close of the year.
Kí oòrùn ọdún yìí ó tó wọ̀.
Before the sun of this year sets,
Ilẹ̀kùn ìyanu òpin ọdún.
the door of miracle of the end of the year.
Olúwa ṣí fún mi.
Lord, open it to me.
Olúwa ṣí.
Father, open it.
Olúwa ṣí.
Lord, open it.
Olúwa ṣí.
Open it, Lord.
Ẹ gbàdúrà.
Pray.
Ṣílẹ̀kùn Olúọ̀run, ṣílẹ̀kùn àánú.
Oh, Lord, open the door of mercy.
Ṣílẹ̀kùn ayọ̀ mi.
Open the door of my joy.
Olúwa ṣí.
Lord, open it.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ẹ tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí.
Repeat the prayer once again.
Wà ní bàbá mi o.
Say, "My Father,
Kí oòrùn ọdún yìí ó tó wọ̀.
before the sun of this year sets, the door of miracle of the end of the year.
Ilẹ̀kùn ìyanu òpin ọdún. Olúwa fàánú ṣí.
Lord, open it for me.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Mercy.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father,
Kí oòrùn ọdún yìí ó tó wọ̀.
before the sun of this year sets, door of miracle of the end of the year.
Ilẹ̀kùn ìyanu òpin ọdún. Olúwa ṣí fún mi.
Lord, open it for me.
Ọlọ́run ṣí fún mi.
Lord, open it for me.
Olùgbàlà ṣí fún mi.
Savior, open it for me.
Ayérayé ṣí. Ọmọ Ọlọ́run ṣí.
Everlasting Father, open it for me. Open it for me, Son of God.
Olùgbàlà mi ṣí.
Open it for me.
Ẹ̀mí mímọ́ ṣí.
Holy Spirit, open it.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ìwọ ló wá mú àwọn ilẹ̀kùn tó fẹ́ kó ṣí.
Now you know those doors you'd like him to open.
Wàá bẹ̀rẹ̀ sí pàṣẹ.
Now you begin to make decrees.
Ó ní nípa ti iṣẹ́ ọwọ́ mi ẹ pàṣẹ fún mi.
He said, "Concerning the works of my hand, command ye me."
Wàá ní mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀.
You say, "I decree and I prophesy."
Ilẹ̀kùn ìgbéga níwájú mi.
The door of promotion before me begin to open.
Ó yá máa ṣí. Ilẹ̀kùn iṣẹ́ tuntun.
The door of a new employment open.
Ó yá máa ṣí. Ilẹ̀kùn ọjọ́ ayọ̀.
The door of joy open for me.
Ó yá máa ṣí. Ilẹ̀kùn ìwòsàn pípé.
The door of total healing open unto me.
Ó yá máa ṣí. Ilẹ̀kùn ìtúsílẹ̀.
The door of deliverance be open unto me.
Ẹ máa ṣí fún mi. Ilẹ̀kùn tó bá fẹ́ kó ṣí. Wàá máa pàṣẹ kó ṣí.
Whatsoever door you would like him to open, you begin to make declarations for you and your family.
Fún ìwọ àti ìdílé rẹ. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀.
I decree and prophesy.
Ilẹ̀kùn oríire.
The door of good fortune be open unto me.
Máa ṣí fún mi. Ilẹ̀kùn ìrànlọ́wọ́.
The door of help open unto me.
Máa ṣí fún mi. Ilẹ̀kùn ìgbéga.
The door of promotion open for me.
Máa ṣí fún mi. Ilẹ̀kùn àánú.
The door of mercy open unto me.
Máa ṣí fún mi. Ilẹ̀kùn iṣẹ́ tuntun.
The door of a new employment.
Ilẹ̀kùn olóore.
The door of a benefactor.
Ilẹ̀kùn olùrànlọ́wọ́.
The door of helpers.
Ilẹ̀kùn ọjọ́ ayọ̀.
The door of celebration.
Ẹ máa ṣí.
Open.
Béèrè fún ilẹ̀kùn yẹn.
Ask for the door.
O ti ń kanlẹ̀kùn yẹn, ó dẹ̀ ti ń ṣí o.
You are knocking and it's opening already.
Ó yá, ó yá, ó yá, bá Ọlọ́run sọ̀rọ̀.
Yes. Talk to God.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God.
Olúwa, jẹ́ kí ilẹ̀kùn àánú ó ṣí fèmí náà níbi gíga.
Lord, let the door of mercy be open for me at the top.
Ẹ bá a sọ̀rọ̀.
Talk to him.
Jẹ́ kí ilẹ̀kùn àánú ó ṣí fèmí náà níbi gíga.
Let the door of mercy be open for me at the top.
Ilẹ̀kùn oríire tí ò ṣí fún ọ rí.
The door of fortune that has never opened to anyone.
Nílé bàbá mi.
In my father's house.
Ó yá, máa ṣí.
Let it be open unto me.
Sọ fún Olúwa.
Tell it to God.
Kó ṣílẹ̀kùn ọjọ́ ayọ̀ fún àwọn ọmọ rẹ.
Tell him to open the door of celebration for your children.
Kó ṣílẹ̀kùn àlàáfíà sínú ilé rẹ.
Tell him to open the door of sound health in your family.
Ó yá, bá Ọlọ́run sọ.
Talk to God.
Ilẹ̀kùn àlàáfíà máa ṣí fún ìgbéyàwó mi.
Door of peace open for my marriage.
Ẹ kanlẹ̀kùn yìí ká ẹ ṣí.
Knock on this door and open it.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Oh yes.
Ó ní ẹni tó ní kọ́kọ́rọ́ Dáfídì.
He that has the key to the house of David, he will open.
Á ṣí. Ẹnikẹ́ni ò ní tì.
And no man will shut.
Á tì.
He will shut.
Ẹnikẹ́ni ò ní ṣí.
And no man will
Ó yá, béèrè fún àwọn ilẹ̀kùn náà.
Now ask for those doors.
Ṣé ilẹ̀kùn àlàáfíà ló fẹ́ ni?
Is it the door of health you want?
Ṣé ilẹ̀kùn ọjọ́ ayọ̀ ni?
Is it the door of celebration?
Ilẹ̀kùn iṣẹ́ ni?
Is it the door of a profitable employment?
Ilẹ̀kùn ti work authorization ni?
Is it the door of your work authorization?
Ilẹ̀kùn ti ìwé ìgbélú rẹ láì dọ́gbọ́n sí ni?
Is it the door of your residential slip without any form of dubious?
Sọ fún Olúwa ṣí. Olúwa ṣí.
The Lord, open it.
Ilẹ̀kùn ìgbéga níbi iṣẹ́ rẹ.
The door of promotion in your place of work.
Sọ fún Olúwa kó ṣí fún ọ.
Tell the Lord to open it unto you.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
A kọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ó ní àti sí áńgẹ́lì ìjọ ní Philadelphia kọ̀wé.
It is written in His word, and to the angel of the church at Philadelphia write, This thing says the one that is righteous, the one who is righteous, who has the key to the house of David.
Nǹkan wọ̀nyí ni ẹni tí ó jẹ́ mímọ́ wí. Ẹni tí í ṣe olóòótọ́. Ẹni tí ó ní kọ́kọ́rọ́ Dáfídì. Ó ní ẹni tí ó ṣí tí kò sí ẹni tí ó lè tì.
The one that shutteth and no man closeth.
Ẹni tí ó sì tì tí kò sí ẹni tó lè ṣí.
The one that closeth and no man shutteth.
Mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀, àwọn ilẹ̀kùn ire níwájú rẹ, èyí tó kọ̀ tí ò ṣí, láti àṣálẹ́ yìí lọ, àánú ṣí.
I decree and I prophesy the doors of goodness right before you that has refused to open, as from tonight, mercy open them.
Ìwọ tó ṣàmìyàn níbi gíga, ilẹ̀kùn àánú kó ṣí fún ọ níbẹ̀.
That person saying amen at the top. Let the door of mercy be opened unto you there.
Ṣé ilẹ̀kùn iṣẹ́ tuntun ló ń fẹ́ ni?
Are you trusting God for the door of new employment?
Lónìí, àánú Ọlọ́run ṣí.
Today, the mercy of God open it.
Ilẹ̀kùn ìgbéga níbi iṣẹ́ rẹ, àánú Olúwa ṣí.
The door of promotion in your place of work. The mercy of the Lord open it.
Ilẹ̀kùn ìrànlọ́wọ́ owó, àṣẹ jáde lónìí pé ilẹ̀kùn rẹ ṣí.
The door of financial assistance. The authorities released today that your door is open.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o.
And so shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Mú omi rẹ jáde.
Bring out your water.
Àwa olómi àdúrà àmọ́ra wa, ẹ wo bá ṣe ń fomi àdúrà ṣòun rere.
Àwa olómi àdúrà, àmọ́ra wa, ẹ wo bá ṣe ń fomi àdúrà ṣeun rere.
Àwa olómi àdúrà àmọ́ra wa, ẹ wo bá ṣe ń fomi àdúrà ṣòun rere.
Àwa olómi àdúrà, àmọ́ra wa, ẹ wo bá ṣe ń fomi àdúrà ṣeun rere.
Jésù olómi ìyè o.
Omi ìyè,
Iye, iye, iye,
omi ìyè,
Jésù olómi ìyèrè o.
omi
Ọlọ́run wákàtí ìtúsílẹ̀ olómi ìyè.
omi ìyè,
Bàbá lọ́lá olómi ìyèrè o. Àgbé àwọn omi sókè sí Olúwa.
We lift up this water to the Lord.
Ọlọ́run, ní àṣálẹ́ ilé ẹ̀kan sí, mò ń béèrè fún àṣẹ fún ìmúláradá,
But once again, I ask for the authority for wholeness, the power for deliverance,
agbára fún ìtúsílẹ̀, ipa Ọlọ́run tí ń gba ìjà ẹni jà.
the might of God that pleads a man's cause.
Ó yá, wọnú àwọn omi yìí lọ.
Let it enter into this water.
Ayé omi padà lónìí.
We turn this water today, and I turn it to the water of power.
Mo sọ di omi agbára. Mo sọ di omi agbára.
I turn it to the water of power.
Mo sọ di omi ìyanu.
I turn it to the water of the miraculous.
Mo sọ di omi ìwòsàn.
I turn it to the water of healing.
Bí o ti ń lo omi yìí nínú àgọ́ rẹ, nínú ilé rẹ, níbi iṣẹ́ rẹ, omi náà yóò ṣiṣẹ́ agbára.
As you use this water in your body, in your household, in your place of work, the water shall work tremendously.
Jésù Olúwa wa.
In Jesus' name we are prayed.
Ní agbára Ọlọ́run, ní àárọ̀ la ó pàdé fún àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun
By God's grace, we shall be meeting tomorrow morning for morning prayer for the new week by 6 a.m.
ní aago 6 sí 7 àárọ̀.
to 7 a.m. in the morning.
Mo rọ̀ ọ́, jẹ́ ká pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ fún apá kejì nígbà tí ilẹ̀kùn rẹ bá ṣí.
I beseech you, let's meet for part 2 of When Your Door Opens next week.
Má máa dá jẹ oore ọ̀fẹ́ yìí nìkan, ìwọ náà pé àwọn ènìyàn rẹ.
Do not benefit from this grace alone. You to call your friends.
Kò ná ẹ lówó, kò ná ẹ ní nǹkan kan.
It doesn't cost you anything.
Pè wọ́n wá.
Call them.
Àdúrà tí gbogbo àjọ máa fẹnu ara wa gbà ní.
It's a prayer we're all going to pray with our mouth.
Ọlọ́run ń gbọ́, ó dẹ̀ tún máa gbọ́ lẹ́ẹ̀kan sí i.
God answers and He will answer once again.
Ẹ jẹ́ á ṣoore ọ̀fẹ́ lápapọ̀.
Let us share the grace in unison.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́, ó sọ̀kalẹ̀, ó máa bá a gbé láti sìn lọ àti títí láéláé.
Grace of the Lord Jesus Christ, love of God, the fellowship of the Holy Spirit, rest and abide with us now on and forevermore.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje.
Seven hallelujah.
Hallelujah, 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 hallelujah. Ẹ pariwo fáyàyàyàyà.
Shout fire, yeah, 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 yeah.